ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير الأنام نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekíọ́lá, ọba àgbáńláyé, ọba aláàánú, ọba oníkẹ́, ọba tó ṣe pé nínú ìkẹ́ rẹ̀ náà ni èyí tó ṣe fún wa tí a fi mọ̀nà lọ síbi Islam, tí a fi ń jẹ́ mùsùlùmí, mùsùlùmí tí ń sin Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba Allah kó má bọ́ aṣọ àánú yìí, kó má bọ́ kó lára ẹnì kọ̀ọ̀kan wa. Àtọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ rẹ̀, orí ajẹ́njẹ́ tán rẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa fi gbésí ayé wọn fi jọ tànàbì náà títí fi díjọ́ gbé kìyàmà. Àbí Ọlọ́run ọba wa kó má ṣe ṣe wá ní ọ̀kan nínú àwọn olóríire yìí. A kí onílé, a kí àlejò, a kí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà tí a ń wò wá láti ibikíbi tá a ti ń wò wá ní Benin bí ni àti ní ẹ̀yìn odi nílùú òyìnbó, níbikíbi tá à ń bẹ. A kí wa ìpè ká kú dédé àkókò yìí. Kọ́lọ́hún ọba àlekè ọlákùnmọ́ṣá ìbáwa sẹ́ni kọ̀ọ̀kan lẹ́sàn-án rẹ̀ nílé ayé bí àti ní alkiyama. Ọlọ́run má jẹ́ ká pàdánù, Ọlọ́run má ló bẹ̀ wá ṣẹ́, ọlá títóbi ọba, ọlá títóbi ọba náà. Àṣàdúrà ní àdáyanrí fún iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ̀ yìí. Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Ọlọ́run má gbé wàhálà dé bá àwọn ẹni tí wọ́n náwó bẹ́ẹ̀, má gbé wàhálà dé bá àwọn àfáà wa tí wọ́n ń ṣe wáàsí ń bí yìí, má gbé wàhálà dé bá àwọn òṣìṣẹ́. Àdánwò tí ó kàn wá táàfin láàṣẹ máa àtàwọn ẹni tí wọ́n ń gbọ́ wa nílé, Ọlọ́run má fi irú àdánwò bẹ́ẹ̀ kàn wá o, ọlá títóbi rẹ̀. Ní dédé àkókò yìí, a máa bára wa najú, a máa bára wa sọ̀rọ̀ Ọlọ́run tó ṣe yí pé a fi máa tara wa jí ẹ̀rí, a fi máa tara wa jí nípa àwọn ìgbésẹ̀ tó yẹ ń gbé ká máa gbé nílé ayé wa. Ta ló yẹ ń gbé ká jọ? Ta ló yẹ ń gbé ká fìwà jọ? Ta ló yẹ ń gbé ká fẹ̀sìn jọ? Báwo la ṣe lè ṣe ìgbésí ayé wa tá a fi ṣoríire? Eléyìí náà ló fà Tó jẹ́ pé àpìtàn ọ̀kan nínú àwọn ẹni Ọlọ́run, àwọn àfọ́ olùmọ̀ ọ̀kan gbòógì nínú àwọn ẹni tọ́lọ́run ọba fi tan ẹ̀sìn, tọ́lọ́run ọba fi ṣe kíni o, tó fi tàn ẹ̀sìn ká sẹ́rí ilẹ̀ ayé, òun náà ni ìmáàmù wa Ahmad ọmọ Hanbal. Ìmáàmù Ahmad ọmọ Hanbal yìí, ọ̀kan nínú àwọn a'immatul huda, àwọn ìmáàmù ẹ̀sìn, àwọn aṣíwájú ẹ̀sìn dáadáa, àwọn olùmọ̀ tó ṣe pé àsìkò wọn tí wọ́n lò ń jẹ́ àwọn àsìkò àkọ́kọ́ lẹ́yìn ìgbà tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí ó kú. A rí i pé kọ́rùnù àkọ́kọ́ tí ń jẹ́ síẹ̀kìlì àkọ́kọ́ ó kọjá, síẹ̀kìlì kejì kọjá. Inú síẹ̀kìlì kejì yẹn náà ni Ọlọ́run ní kí wọ́n bí ta ni o, kí wọ́n bí ẹni tí ń jẹ́ alimam Ahmad ọmọ Hanbal. Imaamu Ahmad ọmọ Hanbali, a rí i pé àtòun àti àwọn ìmáàmù tó kù, àwọn kan ni wọ́n tó ṣe pé wọ́n wá tọ́ wa sójú ọ̀nà nípa bá ṣe mọ sin lọ́hùn, wọ́n sì mọ àlàyé wọn lérí Ọlọ́hun wí, ànábì wí. Eléyìí náà ló fà á tó jẹ́ pé tí àwọn èèyàn bá ń wo ìgbésí ayé wọn, ọ̀nà àlàyé, ọ̀nà tó fi ṣàlàyé ẹ̀sìn fún wa, èèyàn ó máa rí pé bí ń pé èèyàn ń rí ẹ̀sìn gangan ni. Tíyàn bá ń wo bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ ìwà bá ṣe máa lò láàrin ara wa fún wa, a máa rí pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa ṣàlàyé súnà ànábì Muhammad gẹ́gẹ́ bí ń pé súnà nìna nǹkan tí ń ṣẹ̀mí tí ń sọ̀rọ̀ fún wa ní kí báyìí ní kẹ́ ṣe ṣe mí, èmi tí mo jẹ́ súnà. Ẹ̀rí anabi Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀ fún wa, yóò máa dà gẹ́gẹ́ bí pé anabi náà ń bẹ láyé láàrin wa, tá a sì jọ ń ba sọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ bí pé àwọn náà lànàbì náà. Kọ́lọ́ ọba àlekè ọlákùnmọ́ṣà ìbáwa kẹ́ wọn. Ẹ rí i pé àwọn ìmáàmù yìí wọ́n máa ń ní àwọn ìjókòó ẹ̀sìn tí wọ́n fi máa ń kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ lẹ́sìn. Àwọn atájọ́ ọmọ ilé ẹ̀kọ́, wọ́n máa kọ́ wọn lẹ́sìn. Ẹ̀rí nínú àwọn mọ́ṣáláṣí tó jẹ́ pé wọ́n máa ṣàlàyé kí l'Ọlọ́run sọ, kí l'Ànábì sọ, wọ́n máa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. A máa gbọ́dọ̀ lọ́mọ yìí pé àti jẹ́ aṣíwájú ẹ̀sìn iṣẹ́ ni o. Al-Imamu Ahmad ó jẹ́ ọ̀kan nínú àwọn àpèjúwe rere fẹ́mi àti yín tó jẹ́ pé ta bá ń wò aṣoríire ńlẹ̀ ayé wa, a sì ṣoríire lálùkìyàmà. Ọlọ́run bá sọ fún wa ní Al-Qur'an wípé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jẹ́ aṣíwájú ẹ̀sìn, nǹkan méjì ló gbọ́dọ̀ lọ wá dání. Ọlọ́run ní ja'alna minhum a'imma. Ẹ̀rí Ọlọ́run ní wa ja'alna minhum a'immatan yahduna bi amrina lamma sabaru. Ọlọ́run ní àfi sí àárín àwọn èèyàn, àwọn aṣíwájú tó jẹ́ pé wọ́n máa tọ́ àwọn èèyàn lọ síbi ọ̀nà rẹ̀, iṣẹ́ rẹ̀, ẹ̀sìn rẹ̀, lérí gbé Ọlọ́run ọba ṣe gbé wá fánábì rẹ̀, wọ́n máa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Kí làwọn náà fẹ́ máa wá lò? Bí máa sọ́bàrù, lérí sùúrù ni o, àwọn náà ó máa ṣe sùúrù. Ẹ̀rí wa kanu bi ayatina yuqinun, àwọn náà ó sì ní ìgbàgbọ́ òdodo. Kíní ìlarí lọ́dọ̀ àwọn àìmà, àwọn aṣíwájú wa rere. Kọ́lọ́mọ̀ bá lè kí ọlọ́pàá bá kẹ́ gbogbo wọn. Tá bá lọ wọnú ìtàn, a rí i pé àwọn ìmáàmù yìí gbogbo wọn náà ní àdánwò kan, wọ́n sì ní sùúrù lérí rẹ̀. Nínú wọn náà ní ìmáàmù Ahmad ọmọ Hanbala. Ìmáàmù yìí nínú àwọn tó ṣe pé wọ́n bí tí wọ́n sì bí ní ọmọ òrukàn ni. Kódà àwọn àfáà sọ fún wa pé bàbá tiẹ̀ ti ṣaláìsí kó tó dín pé kí ni o, kó tó dín pé wáyé. Àmọ́ ilé ọlá, ilé ìmọ̀ ni wọ́n bí sí. Ẹ̀rí wọ́n bí sí agboolé àwọn Bani Sheiban nílẹ̀ Baghdad.
Òun ni wọ́n bí Ìmáàmù Ahmad ọmọ Hanbal, òun ni wọ́n bí sí. Wọ́n bí ní l'an 164 de l'Hégire. Jẹ́ pé anabi ṣe hijira lọ Madina níkẹyìn ẹ̀, ẹ̀rí 100 ọdún ó lé kíni o, ó lé 64 ans lẹ́yìn ẹ̀ ni wọ́n bí tani o, náà bí Ìmáàmù Ahmad ọmọ Hanbal. Àmọ́ nígbà tán fẹ́ bí, gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa, Ọlọ́run kọ́ kádàrá ń pé kíni o, kó wáyé láì ní bàbá, jẹ́ kí bàbá ti kú. Àmọ́ bí bàbá bá tẹ̀ kú, tí Ọlọ́run bá ní ká rírí ẹni ire tọ́ ni, tọ́lọ́run sì ti kọ́ oore mọ́ ni nílé ayé, ohun tí èèyàn fẹ́ jẹ́ nílé ayé rẹ̀ yóò padà jẹ́ náà ni bí ò tẹ̀ ní bàbá. Jẹ́ pé bá a bá wà láyé, ohun tá a lè ṣe lérí àwọn ọmọ náà láṣẹ. Bá a bá sí láyé, ohun tá a lè ṣe lérí wọn a ní lè ṣe, ṣùgbọ́n ohun tọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá fẹ́ pé kí wọ́n jẹ́, wọn ò jẹ́ náà ní jàmáà. Al-Imam Ahmad ọmọ Hanbal, nígbà tí wọ́n bí, ẹ̀rí ìyá rẹ̀ náà lẹni tó mójútó, gẹ́gẹ́ bá a ṣe máa gbọ́ nínú ìtàn kíkọ́ nínú àwọn àìmà wípé wọ́n bí ọmọ òrukàn ló wà, ọmọ òrukàn ní bóyá bàbá ti kú kán tó bí sílé ayé, àbí ó wà ní kékeré tí bàbá rẹ̀ fi kú, gẹ́gẹ́ bí ti Ìmáàmù Ṣáfi'í tá ti sọ níjọ́ wò. Ẹ̀rí pé àwọn ìmáàmù yìí, àpèjúwe wọn náà ní Ìmáàmù Ahmad, tó ṣe pé ìyá rẹ̀ náà ló ṣàmójútó títọ́ rẹ̀, òun náà ló rèé, òun náà ló ṣe àkólé kan ohun tí ń jẹ́ ẹ̀kọ́ ọmọ yìí láti kékeré. Ó yá wá ṣe léyìí, eléyìí ó ṣe ẹ́ láǹfààní, ṣe léyìí, eléyìí ó ṣe ẹ́ láǹfààní, ṣe léyìí, eléyìí ó ṣe ẹ́ láǹfààní. Ló fà á tó jẹ́ pé ìyá yìí ó ṣe wàhálà níbi pé kọ́mọ yìí kó ha alukur'an. Ọlọ́run sì ní láti kékeré lọ́mọ yìí ti rí alukur'an ha. Níkẹyìn náà, níkẹyìn gbà tó ha alukur'an, ó wá di pé Ìmáàmù Ahmad nínú tó nífẹ̀ẹ́ sí jù, òun náà ní pé kó máa ha hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tabadi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ anabi ní ó bá ti gbọ́ pé àfa kan bẹ́ o, ó dé ilẹ̀ Baghdad lónìí, àfa yìí ó nímà nípa hadith, Ìmáàmù Ahmad yóò bá gbéra, ó délé àfa yìí, ohun tóun náà gbé wá gẹ́gẹ́ bí ìmọ̀ nínú hadith yóò lọ ha lọ́dọ̀ rẹ̀. Allahu akbar. Níkẹyìn náà, Ìmáàmù Ahmad níkẹyìn ìgbà tó ti dín pé ó hal Qur'an, ta ni ó kọjú mọ́ hadith ni? Ìyá rẹ̀ tí ń jẹ́ ìyá dáadáa, ó fi sílé kéwù, ó ní máa lọ́dọ̀ ẹni tí ń jẹ́ ọmọlé kéwù Ìmáàmù Abu Hanifa tí a mọ̀ sí Abu Yusuf. Ẹ̀rí orúkọ àfáà náà nìyí ni. Ẹ̀rí pé nínú fíkíwò àgbọ́yé ẹ̀sìn nípa madhab Abu Hanifa, wọ́n bá dárúkọ Abu Hanifa, wọ́n ní wọ́n á sọ pé wa sahibaihi Abu Yusuf, Abu Yusuf, wa sahibaihi Abu Yusuf, aw wa sahibahu Abu Yusuf wa Muhammad ibn Hasan ash-Shaybani. Abu Yusuf ni òun ló jẹ́ àfa àgbà tí ń bẹ nílẹ̀ kíni o, tí ń bẹ nílẹ̀ Baghdad níjọ́ náà lọ́hùn. Ìyá yìí wá ní ẹ̀yà máa lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, ìsì ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ibẹ̀ ló ti gbé pàdé pípọ̀ àwọn ẹlòmíì tájọ kẹ́kọ̀ọ́ tó yẹ pé wọ́n lọ lògbà. Àmọ́ bí ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Abu Yusuf yìí, gbogbo ìgbà tó bá gbọ́n pé olùmọ̀ kan wọlé Baghdad, yóò tún sáré, yóò tún lọ gba tọ̀hún náà. Eléyìí ò sọ pé kó má wá hálùkọ́ lọ́dọ̀ ta ni o, lọ́dọ̀ Abu Yusuf. Ẹ̀rí nínú àwọn tán wọlé Baghdad níjọ́ náà lọ́hùn tó jẹ́ pé bàbá yìí tó gba ìmọ̀ lọ́dọ̀ wọn, òun náà ni Hashim ibn Bashir as-Sulami, tó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà àfọ́ oní hadith, tó jẹ́ pé òun náà padà wá fi Baghdad ṣẹlẹ̀. Ó gba ìmọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Ó gba ìmọ̀ lọ́dọ̀ Nu'aym ibn Hammad, ó gba ìmọ̀ lọ́dọ̀ Abdulrahman ibn Mahdi, ó gba ìmọ̀ lọ́dọ̀ Umair ibn Abdullahi ibn Khalid. Gbogbo àwọn eléyìí àgbà olùmọ̀ ni wọ́n tí ò sí ìyapa ẹnu lérí rẹ̀. Ọlọ́kọ́ hadith, mọ̀lọ́kọ́ hadith lọ́dọ̀ eléyìí, mọ̀lọ́kọ́ hadith lọ́dọ̀ eléyìí. Bẹ́ẹ̀ ni ṣe wọ́n ń gbà káàkiri ní jama. Níkẹyìn náà, nínú ta mà Nínú ìmọ̀ àwọn ẹni rí àná, pàtàkì jùlọ àwọn ẹni tí wọ́n lo àsìkò táwọn ìmáàmù yìí lò, ìmáàmù Abu Hanifa, ìmáàmù Malik, ìmáàmù Shafi'i, ìmáàmù Ahmad ọmọ Hanbala, gbogbo àwọn ẹni tí wọ́n lo ìgbà lásìkò wọn, lópin ìgbà tán bá ti jẹ́ ẹnìkan tó fẹ́ràn ìmọ̀, wọn yóò rojú pé káwọn rìnrìn àjò. Ìmáàmù Ahmad òun náà wá yàtọ̀. Nígbà tó tó àsìkò, ìmáàmù Ahmad ó gbìyànjú pé tọ́ bí n tẹ̀ lówó, bí n tẹ̀ ní ohun tí ń jẹ, bí n tẹ̀ láṣọ, bí n tẹ̀ ní nǹkan kan, ìrìn àjò láti lọ wá ìmọ̀, láti lọ wá ìmọ̀ hadith, ọ̀ràn yẹn ló jẹ́ lérí tèmi náà o. Ló bá gbéra pa, ló bá di pé ó jáde nílé. Ẹ̀rí ní gbà tí ń jáde nílé ńjọ́ náà lọ́hùn, wọ́n ní ó ní 22 ọdún ní ọdún rẹ̀ níjọ́ náà lọ́hùn. Ló bá mú ọ̀nà, ó dilẹ̀ Basra. Ó kó ní Basra, ó lọ Kúfà, ó lọ Yaman, bẹ́ẹ̀ náà ó wọ Mẹ́kà, ó wọ Madina, ó sì pàdé pípọ̀ nínú àwọn ẹni tí wọ́n ń jẹ́ àwọn àgbà àfáà níjọ́ náà lọ́hùn. Kò fẹ́ẹ̀ síyàn kan tí ò dọ́dọ̀ rẹ̀ níjọ́ náà lọ́hùn láti lọ kẹ́kọ̀ọ́. Eléyìí yóò máa jẹ́ kọ́ fáwa àwa ọmọ akẹ́kọ̀ọ́ wípé tí ìmọ̀ bá ń bẹ ní kòtò kankan tán ní eléyìí olùmọ̀ ni, a sì lè rí ìmọ̀ kọ́ lọ́dọ̀ rẹ̀ tó sì jẹ́ mọ̀ òdodo, tí í ṣe ìmọ̀ ṣètọ́n, tí kìí ṣe pé ìmọ̀ tá a lọ kọ́ tí yóò wá jẹ́ pé kí ni o afẹ́ fi fún un tí ń jẹ́ bídíà ká rárá o. Wọ́n sọ fún wa pé àgbà olùmọ̀ kan bẹ́ẹ̀ ń bi báyìí, àbí wọ́n ṣí yunifásitì kan síbi báyìí, àbí wọ́n ṣí lékéwò kan síbi báyìí tí ń jẹ́ lékéwò súnà, ká lọ, ká má wo ìnira bẹ̀ rárá, nítorí pé ẹni tó bá fẹ́ ṣe kíni o, ẹni tó bá fẹ́ jẹ inú àpáta kò ní wo kíni o, kò ní wẹnu àáké. Ìmáàmù Ahmad kò wẹnu àáké o. Tó bá kó níbí yóò lọ bí, ó bá kó níbí yóò lọ bí, ìwà ń lọ bẹ́ẹ̀, ń bọ̀, ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀, ẹ wá dúró ìlú tó lọ. Nínú àwọn àfáà tó pàdé níjọ́ náà lọ́hùn, àgbà àfáà kan bẹ tí a mọ̀ sí Abu Dawud Tayalisi. Abu Dawud Tayalisi òun wá yàtọ̀ sí Abu Dawuda tó jẹ́ pé ó ní tíra sunan tá a máa gbọ́ sunan Abu Dawud. Èèyàn kọ́ o, Abu Dawud Tayalisi òun náà ní tíra tí a mọ̀ sí Musnad al-Imam Abi Dawud At-Tayalisi. Ẹ̀rí ó pàdé tiẹ̀, ó pàdé àfáà kan tí a mọ̀ sí Waqi' tí wọ́n máa ń sọ fún wa pé ó jẹ́ àfáà Ìmáàmù Shafi'i. Bẹ́ẹ̀ ni àfáà Ìmáàmù Shafi'i ni, àmọ́ òun nìkan kọ́ làfáà fún Ìmáàmù Shafi'i, ó tún jẹ́ àfáà fún tani gan lára Ìmáàmù Ahmad ọmọ Hanbal. Ó pàdé Àbí Muawiya Darir, ó pàdé Sufyan ibn Uyayna, bẹ́ẹ̀ náà ni ó pàdé ìmáàmù wa àgbà tí a mọ̀ sí Ìmáàmù Shafi'i rahimahullah. Ó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀, kódà kò wá kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀ ijọ́ méjì, ijọ́ mẹ́ta, ó bá gbé dáadáa, ó lò dáadáa, ó kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn, ó kọ́ lọ́dọ̀ ta ni o, lọ́dọ̀ Abu Khad, ó kọ́ lọ́dọ̀ Ìmáàmù Shafi'i dáadáa. A máa ń pè ìmọ̀ kan ní ìmọ̀ usulul fiqh, tó jẹ́ pé ẹni tó gbé ìmọ̀ ni kalẹ̀, tó jẹ́ pé ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ kọ tírà nínú ìmọ̀ ni, òun náà ní ta ni o, òun náà ní Ìmáàmù Shafi'i. Ẹ̀rí Ìmáàmù Ahmad ọmọ Hanbal ó dúró kọ́ ẹ̀kọ́ ìmọ̀ usulu yìí lọ́dọ̀ ta ni o, lọ́dọ̀ Ìmáàmù Shafi'i rahimahullah. Ẹ̀rí nínú pé Ìmáàmù Ahmad ó nífẹ̀ẹ́ ìmọ̀, gbogbo ohun tó bá le, kó mi bí kí náà ṣe lè le, kó mi bí tí ìnira náà ṣe lè pọ̀, tó bá jẹ́ pé ìrẹ́ bàbá Abdullah, anta qad balagta hadha al-mablag, pé a rí ẹ pé ìwọ ti nímọ̀, ìmọ̀ tí wọ́n ní ìbáyìí, táwa bá nídàájí rẹ̀ á lọ sinmi ni. Gẹ́gẹ́ báwọn kan náà ṣe máa ń sọ lónìí pé ṣáàṣì ẹ̀yìn ti nímọ̀, ìmọ̀ tẹ nílò ní ìbáyìí nísìn, táwa bá tẹ̀ ní ìdá mẹ́rin ẹ̀ lásán, àní lọlé kí ó mọ́. Kí ló ṣe tó ní lọlé kí ó? Ó gbọ́n tí Imam Ahmad ń sọ bí ni. Ó ní wọ́n sọ fún wípé kí ni o, qad balagta hadha al-mablag wa anta imamul muslimin, pé ibi tó dé lónìí báyìí ó ti dépò tó ga, kódà ìwọ ni aṣíwájú gbogbo mùsùlùmí lágbàáyé lónìí. Kí ni Ìmáàmù Ahmad wà fún gábíyèsí? Ó ní ma al-mihbarati ila al-makbara. Ó ní àmì máa gbé tàdá mi káàkiri ni, tàdá àti ìfìmọ̀ kọ̀ nǹkan.
Nítorí pé níjọ́ náà lọ́hùn kò sí bíkì báyìí. Báwo ní jẹ́ bí igi kọ́làmí ní ó gbé sínú tàdá, wọ́n á fi máa kọ nǹkan sérí ìwé, sérí awọ. Ó ní ìmọ̀ gbé káàkiri páànù agolo tàdá mi máa gbé káàkiri títí wọnú sàárè ní jàmá. Ìtumọ̀ ẹ̀ ní kẹ́ mi máa wá ìmọ̀, ẹ̀ ní dá ìmọ̀ wíwá dúró títí fi wọnú sàárè. Rahmatulahi alayhi. Imaamu Ahmad ọmọ Hanbal òun nìyẹn o. Níkẹyìn náà, níkẹyìn ìgbà tó rí ìmọ̀, ó wá di pé òun náà pàápàá wá di àáfàá tó jẹ́ pé àwọn ọmọléke ń wá wá lọ́tún látọ̀tún, wọ́n ń wá wá látòsì. Ó wá di pé jókòó ní ilẹ̀ Baghdad, ó padà wálé, ó wá dá ilé kéwúlẹ̀. Ẹ̀rí ó ní halkọ méjì tó yẹ pé tí ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn nípa hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní halkọ kan, ó ní halkọ kan nílé tẹ́fìrí pé àwọn àfa ẹ̀sìn wọn ò yí sinmi. Bẹ́ẹ̀ náà ní àwùjọ tiwa náà lónìí, àwọn àfa wọn ò yí sinmi. Wọ́n bá kó lè kéwọ́ àárọ̀, ẹ tún gbọ́n pé mo tún lọ lé kéwọ́ ọ̀sán. Wọ́n bá kó ní lé kéwọ́ ọ̀sán, ẹ tún gbọ́n pé mo tún lọ, mo tún ní ìdánilẹ́kọ̀ọ́ kan ní mọ́ṣáláṣí. Wọ́n tún ní mo tún lọ ràdíò kan, mo fẹ́ lọ ṣe wáàsí. Wọ́n ní mo fẹ́ lọ yanjú ìjà kan láàrin èèyàn méjì. A ò ní tún níjọ́ Jímọ̀, mo tún fẹ́ lọ ṣe khutba. Mo tún ní kinní kan, mo tún ní kinní kan. Wọn ò yí wá sí mi gbèsè ayé wọn, subhanallah. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn olùmọ̀ṣẹ́rí látàná fi dòní. Ìjẹ́ pé ó yẹ gbé ká máa ṣe kíni o, ká máa kí wọn kú iṣẹ́. Tọ́ àkí gbogbo ẹ̀yin àfa wa o, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀, gbogbo wàhálà yín Ọlọ́run níjọ́ já sásán o. Ìmáàmù Ahmad rahimahullah ó wá di pé ó ní halkọ méjì tó jẹ́ pé àwọn èyí tó jiná dáadáa nínú àwọn ọmọlé kéwú rẹ̀, àwọn máa ń wálé. Ẹ̀rí, àwọn máa ń wálé, wọ́n máa kẹ́kọ̀ọ́ nílé, wọ́n á gba, wọ́n á jókòó nílé, wọ́n kẹ́kọ̀ọ́. Ó tún wá ní halkọ míì tó jẹ́ ti mọ́ṣáláṣí tó yẹ pé gbogbo èèyàn àti olùmọ̀ àtẹ̀ntì ìṣe olùmọ̀ àtẹ̀ntì tó fẹ́ kọ́ ìmọ̀ àtẹ̀ntì tó fẹ́ kọ́ ìmọ̀, ó sàfẹ́ gbọ́ wá sí wa mọ́ṣáláṣí, ó rẹ̀ kọ̀ọ̀kan bẹ̀ jẹ̀mọ́. Ẹ̀rí, Ìmáàmù Ahmad rahimahullah, àwọn yẹn máa pọ̀ bíbá nínú tí máa ń sọ fún wọn níjọ́ náà lọ́hùn. Fẹ́ni tó bá rí i pé ó mú gègé ìkọ̀wé dání, tó mú tákàdá dání, tó wá mú ohun tí ń jẹ́ tàdá tó mú dání, tó mú ohun tí ń jẹ́ ohun tá à ń ki gègé bọnú ẹ̀ tá a fi ń kọ nǹkan, òun là ń pè ní, òun làwọn kan máa ń pè ní tàdá. Ẹ̀rí, wọ́n á mú dání báyìí tí fi ń kọ nǹkan báyìí, ẹ máa ń sọ fún yín pé kí ni o, antum surujul Islam, ẹ̀yin ni ìmọ́lẹ̀ ẹ̀sìn. Nítorí pé kí ni o, àwọn ìmọ̀tẹ́sìn nídìí rẹ̀ lọ́la, ẹ̀yin lẹ fẹ́ kọ́ kalẹ̀ tí ó padà di ìmọ́lẹ̀ fáyé. Wọn làwọn afáàfin sọ fún wa pé àbùkù ní fọmọlé ẹ̀kọ́ tó bá jẹ́ pé níbi tó ti fẹ́ lọ kẹ́kọ̀ọ́ kì í mú gègé dání. Nítorí pé níbi tá a fa àti gbé ń sọ̀rọ̀, ó lè jẹ́ pé ohun kankan tí ò sínú tíra àfọwọ́ padà sọ, ìwọ ọmọlé ẹ̀kọ́ wa mú gègé báyìí, ó sì kọ́ kalẹ̀ pé àfa mi sọ báyìí níjọ́ báyìí, gbólóhùn yìí mi ń gbọ́ rí, àfa sì sọ lónìí, Alhamdulillah. Kọ́lọ̀ kó bá a sọ gbogbo àwọn àfa wa lẹ́sàn-án rẹ̀ o. Ìmáàmù Ahmad, àwọn ọmọlé ẹ̀kọ́ pọ̀ tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n sì jiná dáadáa. A máa dárúkọ mélòó kan fún wa nínú àwọn tó ṣe pé wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ìmáàmù Ahmad ọmọ Hanbal. Nínú wọn náà ni Abubakar Almaruzi, alimama. Àmọ́ àwọn ẹni tí wọ́n jẹ́ àfáà tí wọ́n kọ́ ẹ̀kọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, wọ́n mọ ẹni tá à ń sọ yìí ń gbé àgbákò ní nínú ìmọ̀ nínú madhab kìíní o, Imam Ahmad ọmọ Hanbal. Ẹ̀rí, kódà Imam Ahmad ọmọ Hanbal níbi tí ó gbé ṣọ́ ọmọlé kéwu rẹ̀ yìí tó fẹ́ràn rẹ̀ dé, tó sì rí pé ọmọ yìí wúlò, ó kẹ́kọ̀ọ́ dáadáa, ó jiná. Ó ní ohun tí ọmọlé kéwu mi Abubakar Maruzi bá sọ wò, èmi ni mo sọ, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀rí, nínú àwọn ọmọlé kéwu rẹ̀ tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mowó, òun náà ni ta ni o, òun náà ni tí a mọ̀ sí Al-Imam Bukhari. A máa gbọ́ Imam Bukhari, tá a máa gbọ́ Sahih Bukhari, àbí gbogbo àwọn làwọn gbọ́ Sahih Bukhari, àbí ẹni tó kọ Sahih Bukhari ní gangan ọmọlẹ́kẹ́ Imam Ahmad ni. Tí ọmọlẹ́kẹ́ ó bá pọ̀ bó ṣe pọ̀ yẹn, tí ìmọ̀ bá pọ̀ bó ṣe pọ̀ yẹn, tí ọmọlẹ́kẹ́ tí kéwu ọmọlẹ́kẹ́ ó bá pọ̀ bó ṣe pọ̀ yẹn, báwo ni tàfà rẹ̀ ṣe pọ̀ tó jàmá? Ẹ̀yin náà ẹ̀ máa fi làákà ìgbé. Nínú ọmọlẹ́kẹ́ wù rẹ̀ tó jẹ́ pé wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n jiná dáadáa, òun náà ni Imam Muslim.
Ìmáàmù Muslim. Ẹ̀rí nínú àwọn ọmọlé kéwú tá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ dáadáa, òun náà ni ìmáàmù wa Abu Dawuda. Ẹ̀rí ìmáàmù Abu Dawud, ẹ̀rí pé àwọn náà gan lára wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn àgbà ọmọlé kéwú ta ni Imam Ahmad ọmọ Hanbal. Wọ́n wá pọ̀ lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ tá a lè mọ kà wọ́n. Àwọn eléyìí kan jẹ́ ìṣàn tí wọ́n jẹ́ àpèjúwe tá a mú wá fúnra wa tá a fi wọ́n gbé ee ẹni tó kọ́ ọmọlé kéwú tó ọmọlé kéwú jiná báyìí, jẹ́ pé òun náà gan lára tó jiná jù bẹ́ẹ̀ lọ. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe bá wa kí àwọn olùmọ̀ wa, kó má ṣe bá wa kẹ́ wọn, kó ṣe àwa náà àtàwọn ọmọ wa àtàwọn àrọ́mọdọ́mọ wa, kó ṣe wá lólùmọ̀. Ọlá títóbi ọba alájẹ kan ṣe ọba náà. Subhanallah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wasalaatu wasalaamu ala rasulillahi alkarim. Adúpẹ́ fọlọ́hún. Nínú tá à ń bá bọ̀ ni wípé ìmáàmù wa Ahmad ọmọ Hanbala ó nílé ẹ̀kọ́ títí ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ̀rí ọ̀kan ń bẹ nílé, ọ̀kan ń bẹ nínú mọ́ṣáláṣí. A sì dá ọkọ̀ mélòó kan fún wa nínú àwọn tán jẹ́ kíni o, tán jẹ́ àgbà ọmọlé kéwu ìmáàmù Ahmad. Níkẹyìn ìgbà tó ń gan kẹ́kọ̀ọ́ títí, àwọn èèyàn wá ń kó ní gbogbo àgbáyé, wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ta ni o, Al-Imam Ahmad ọmọ Hanbal. Àmọ́ nù tí ó yà wá lẹ́nu náà ni wípé madhab Ahmad Hanbal ọmọ Hanbal yìí, tẹ́ pé gbogbo wa máa ń gbọ́ ń gbé madhab àwọn Hanabila. Ẹ̀rí madhab àwọn Hanabila gbogbo wa náà la máa ń gbọ́ ń gbé, àbí káwọn gbọ́ madhab Imam Ahmad ọmọ Hanbal. Àwọn afa sọ fún wọn pé ìmáàmù mọ̀ yìí gan lára òun gangan kọ́ ló kọ́ àwọn ohun tí ń bẹ nú àwọn tíra tá a máa rí pé eléyìí ọ̀rọ̀ ìmáàmù Ahmad ni, ìmáàmù Ahmad ò kọ́ kalẹ̀. Ẹ̀rí kódà wọ́n ní ìmáàmù Ahmad kò kọ tíra kan kalẹ̀ nínú ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn, nípe ẹ mo ṣe fatuwa báyìí, wọ́n á kọ́ kalẹ̀ nípe ohun tí mo sọ nínú masala báyìí ni, nípe ẹ nínú masala báyìí ohun tí mo sọ ni. Ìmáàmù Ahmad ò sọ kalẹ̀, ó ń sọ àmọ́ kò kọ́ kalẹ̀. Kódà wọ́n ní ó kórìíra ń pé kí ó mọ sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tiẹ̀ àbí ìdájọ́ kan tí ń fún nípa ọ̀rọ̀ ẹ̀sìn kan, kẹ́nìkan wá sọ pé òun kọ́ kalẹ̀. Imam Ahmad kórìíra rẹ̀. Ẹ̀rí nítorí kí ni wọ́n ní? Nítorí pé Imam Ahmad ń bẹ̀rù ń pé kó má jẹ́ pé ọ̀rọ̀ tòun làwọn èèyàn máa lọ pọ́nlé wọn ní hadith ma. Ẹ wo ibi tí ikhlas, ẹ wo ibi tí ká ṣiṣẹ́ nítorí tọ́lọ́hún ó ti àwọn èèyàn dé. Ẹ má kọ ọ̀rọ̀ tèmi kalẹ̀, èmi ń ṣe èèyàn, èmi ń ṣe nǹkan kan, ẹ sáà ti mọ káwọ́rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ níkẹyìn ìgbà tí Imam Ahmad tó padà ṣaláìsí, nínú àwọn ọmọlẹ́kẹ́wù rẹ̀ àríyàn kan tóun náà dìde pé òun fẹ́ kọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ àsọkalẹ̀ tí Imam Ahmad tó sọ, àríyàn kan tó kọ kalẹ̀ nínú àwọn ọmọlẹ́kẹ́wù rẹ̀ gangan. Àmọ́ a rí nínú àwọn ọmọlẹ́kẹ́wù rẹ̀ tí wọ́n dìde ń gbé a àfa wa lánàá, àfa àgbà ni, àwọn tó sọ kalẹ̀ ẹjẹ́ akọ, ẹjẹ́ akọ, wọ́n á kọ àwọn kìnìún yìí, wọ́n á kọ kalẹ̀ tó wá di ìmọ̀ lónìí. Ẹni àkọ́kọ́ tó kọ́ kọ tírà tó ṣe pé ó ṣe àmójútó gbogbo àwọn ọ̀rọ̀ tí àfa wa al-Imam Ahmad ibn Hanbal tó sọ kalẹ̀, ẹ̀rí òun náà ni Abubakar al-Khallal, ẹ̀rí tó ń jẹ́ ọmọlé kéwu alimami Maruzi tadarúkọ tẹ́lẹ̀. Ẹ̀rí alimami Abubakar al-Khallal òun ló wá jókòó, ló wá bẹ̀ sí ṣakíni o, ó bá bẹ̀ sí káàkiri, ó wá bẹ̀ sí ṣa àwọn masala, àwọn ọ̀rọ̀ Tí Imam Ahmad sọ nínú madhab, nínú masala kọ̀ọ̀kan. Ó yá, kí ni Imam Ahmad sọ níbi pé a bá fẹ́ ṣàlùwàlá, ṣé ojú lákọ̀, ṣé kí ni o, ṣé báwo ni jẹ́, ṣé omi kan náà láàfin fọ etí àti kí ni o àti orí ni? Kí ni Imam Ahmad sọ ń bẹ̀? Ó kọ kalẹ̀. Báwo la ṣe fọ imú gbà? Ó kọ kalẹ̀. Báwo la ṣe ṣàlùwàlá gbà? Ó kọ kalẹ̀. Ǹjẹ́ a lè ṣàlùwàlá lọ́yọ̀ kan? Ó kọ kalẹ̀. Ó wá mú gbogbo àwọn tí ń jẹ́ ọ̀rọ̀ náà lọ́yọ̀ kọ̀ọ̀kan, lọ́yọ̀ kọ̀ọ̀kan, lọ́yọ̀ kọ̀ọ̀kan, ó wá tó bẹ́ẹ̀. Níkẹyìn ìgbà tó parí tírà rẹ̀ tó kọ, ó wá sọ lórúkọ, ó sọ ní Aljami'ul Kabir. Ìpè kí ni orúkọ tí a sọ tírà yìí? Òun náà ni Aljami' al-Kabir, ohun tí a fi pa gbogbo ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ jọ, àpapọ̀ ńlá tí ó jẹ́ ti ọ̀rọ̀ ìmáàmù wa Ahmad ọmọ Hanbala, òun la kójọ síbí fẹ́ni tó bá nídìí rẹ̀. Wọ́n ní wọ́n kọ tírà yìí, wá jẹ́ tírà tó jẹ́ pé ó jẹ́ volume kọ̀ọ̀kan 20. Subhanallah, ẹ wo bí ó ṣe tóbi tó. Jẹ́ pé volume àkọ́kọ́, volume kejì, volume kẹta, títí ó wá lọ bẹ́ẹ̀ títí ó pé 20. Nígbà tẹ́lẹ̀ ṣiṣẹ́ tiẹ̀, ẹlòmíín náà tún dé nínú àwọn ọmọlékéwú kan náà, òun náà tún wọ́n pé ká tún gbìyànjú, ká tún ṣe nǹkan kan, ká fi ṣe kíni o, ká fi ṣe ohun tí ó jẹ́ kíni o, tí ó jẹ́ kí madhabi Imam Ahmad kó fọ́nká orílẹ̀ ayé. Òun náà tún ronú, ó wá lọ gbé Aljami ul-Kabir, ó wá ṣe résumé ẹ̀ gbé tọ̀ gbogbo ohun tí ń bẹ nínú mujallad, tí ń bẹ nínú volume 20 yìí àbí tome 20 yìí báyìí, ká kó aṣe àkójọ rẹ̀. Ó wá ṣe kíni o, ó wá ṣe àkójọ rẹ̀ sínú tírà kan tí ó pè ní kíni o, Mukhtasar al-Kharqi. Abu Qasim al-Kharqi, òun náà ṣe kíni o, àwọn náà pa gbogbo kíni yìí pọ̀ bẹ́ẹ̀. Tírà yìí wá di ohun tó yẹ pé àwọn èèyàn gbà wọlé. Tẹ́lẹ̀ yìí bá gbé tírà yìí nínú àwọn jama, àwọn malẹ́kẹ́wò Imam Ahmad, òun ó ṣe kíni o, eléyìí yóò ṣe kíni o, yóò ṣe àlàyé rẹ̀. Eléyìí náà bá gbé, yóò ṣe àlàyé rẹ̀. Eléyìí náà bá gbé, yóò ṣe àlàyé rẹ̀. Nínú àwọn àlàyé tí àwọn èèyàn ṣe, tabani ká máa gbélé ní ká máa gbélé jì, ó ju 300 àlàyé lọ tí wọ́n ṣe lérí kíni o, tá ṣe lérí Mukhtasar al-Kharqi. Ẹ̀rí tọ́ nínú àwọn èyí tó wá gbajúmọ̀ jù nínú àwọn tírà yìí tó yẹn pé a máa gbórúkọ rẹ̀ lónìí, òun náà ní kíni o, Al-Mughni. Ẹ̀rí Al-Mughni títa ni tí bàbá wa Ibn Qudama, ẹ̀rí Al-Maqdisi. Ẹ̀rí pé tírà yìí tírà ńlá gan ni. Ẹ̀rí tó yẹn pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ka tírà tó jẹ́ pé madhabi Imamu Abu Hanifa náà ló fẹ́ lò, bó bá ń ka tírà tó bá tí ì ka Mughni, òun ka tírà ni, àmọ́ ò tí ì ka tírà. Ìyẹn pé ìyẹn bá fẹ́ ṣe kíni o, ìyẹn bá fẹ́ specialize ara rẹ̀ sínú kíni o, sínú madhab Imamu Abu Hanifa, kó lọ ka kíni o, tírà Mughni. Ẹ̀rí tírà yìí, òun náà wá jẹ́ tírà tó gbajúmọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àlàyé míì, àwọn àlàyé míì, àwọn tírà pọ̀ tó ṣàlàyé kíni o, tó ṣàlàyé madhab Imam Ahmad ibn Hanbal. Níkẹyìn náà, àfa kan wá tí a mọ̀ sí alimam Ibn Taymiya. Ibn Taymiya tá à ń sọ bí kì í ṣe Ibn Taymiya tí a mọ̀ tó jẹ́ àfa Ibn Qayyim. Ẹ̀rí Ibn Taymiya tá à ń sọ bí Abdulsalam ibn Abdullah, òun lórúkọ wọn. Ẹ̀rí wọ́n ní òun ló wá ṣe kíni, òun ló wá ṣe àkójọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó yọ sọ́tọ̀ọ̀tọ̀ nínú madhabi yìí. Òun náà tó wá ṣiṣẹ́ lérí madhabi yìí, òun náà tó kọ tírà tó pè ní al-Muharrar. Ẹ̀rí al-Imam Ibn Taymiya, ẹ̀rí Abdulsalam ibn Madha ibn Abdullah, ẹ̀rí tó yẹ pé òun náà gan lára ọ̀kan náà àgbà fáànù madhabi àwọn Hanabila òun náà jẹ́, ló fi jẹ́ pé àwọn tírà pọ̀ lónìí nínú madhab Hanabila tó yẹ pé a lè kà á tán. Ẹ̀rí àwa rí i pé bá ṣe wá rí gbogbo kínní yìí báyìí, ìdẹ̀ra ni tọ́lọ́run bàbá lè kí ọlá tó fi ṣe fún tani, tó fi ṣe fún Imam Ahmad ọmọ Hanbal. A máa ti sọ fúnra wa tẹ́lẹ̀ yìí pé àyí jẹ́ aṣíwájú ẹ̀sìn, àyí jẹ́ adarí ẹ̀sìn, àyàfi ń gbé kí àdánwò kó ka àwọn èèyàn, káwọn èèyàn sì ní sùúrù lérí rẹ̀. Àdánwò kan Imam Ahmad o, kọ́dà àdánwò yìí ní agbára. Nínú àdánwò tó kàn léyìí tó fi lágbára jù, àwọn àdánwò pọ̀ tí máa ń kàn àwọn ẹni Ọlọ́run.
Ṣùgbọ́n ó yẹ ń pé ká máa mú àpèjúwe irú eléyìí kan wá, irú àwọn eléyìí báyìí wá fúnra wa, tá a fi máa mọ̀ pé mo jẹ́ mùsùlùmí, mo jẹ́ àfáà, mo jẹ́ olùmọ̀. Kì í ṣe bí ti ń pé kí àdánwò má kàn mí. Inú àdánwò tó kan Ìmáàmù Ahmad ọmọ Hanbal, tọ́lọ́hún sì ní kó ní àyà àti gbà, kó ní àyà àti gbà, kó sì ní sùúrù lérí rẹ̀. Òun náà ni fitnatu alqawli bi khalqil Qur'an. Ẹ̀rí ọ̀rọ̀ táwọn yẹn sọ lásìkò rẹ̀ tán ní kíni o, al-Qur'an makhluk, wípé kíni o, Qur'an tẹ̀ríìnì ṣé ọ̀kan nínú àwọn àròyìn Ọlọ́run ni àbí ọ̀kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run? Ẹ̀rí Khalifa jọ́nà Ọlọ́run ó wá ní ohun tó ṣẹlẹ̀ ní wípé alukur'ani yìí kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run ọba ni, kìí ṣe ìròyìn Ọlọ́run. Kò wá sọ bẹ́ẹ̀ lásán, ó wá kí ó gbó èèyàn jọ, ó wá mú àwọn èèyàn. Ẹ̀rí Khalifa náà wọ́n pè ní Al-Ma'mun, ó wá mú àwọn èèyàn ní tipátipá wípé ọ̀ranyàn ni wípé káwọn èèyàn gbà bẹ́ẹ̀, tí ó sì sáré kan lè rí bẹ́ẹ̀. Ààrẹ rí pé kí ni o, Al-Qur'an makhluk. Àrí ẹ̀rí lérí pé Al-Qur'an kalamullah wa kallama Allahu Musa takli. Ẹ̀rí pọ̀nù Qur'an tó fi hàn pé kí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba yẹn, ìròyìn Ọlọ́run ọba di jama. Tọ́ ní ìgbà tí wọ́n gbọ́rọ̀ yìí kalẹ̀ nínú àwọn olùmọ̀, nígbà táwọn yẹn bẹ̀rù, tí wọ́n kó ìbẹ̀rù sí wọn lọ́kàn, àwọn ẹni tó gbà táwọn náà sọ ohun tí ọba sọ yìí, tí ń jẹ́ khalifa sọ yìí, ẹni tó ẹlòmíì sọ pé bẹ́ẹ̀ ni Kùránì yìí báyìí ẹ̀dá Ọlọ́run, ẹ̀dá ọ̀kan nínú àwọn kìnìún ẹ̀dá Ọlọ́run ọba ni, makhluk. Kẹ́ bọ́lá ń ṣe dá sánmà bẹ́ẹ̀ náà lọ́lọ́run dá Kùránì, bó ṣe dálẹ̀ bẹ́ẹ̀ náà ló dá Kùránì, ẹ̀rí bó ṣe dá òrùn, bó ṣe dá òṣùpá, bẹ́ẹ̀ náà ni Al-Kùránì jẹ́ ọ̀kan náà ẹ̀dá Ọlọ́run. Tọ́ Ìmáàmù Ahmad òun wá ní rárá o, kò lè jọ. Ṣé ohun tí mo mọ̀ tó dá mi lójú, ń lè kó lè rí ẹ̀ láyéláyé, mo dúró lérí ẹ̀ dìgbọ̀ndìgbọ̀n. Kò wá rí rẹ̀ lóhùn nìkan, ẹnì kejì tó kúnjọ́ náà lọ́hùn, ọmọ pé ní Muhammad ibn Nuh. Àwọn méjì wọ́n kọ̀. Khalifa yarí fún wọn, ó bá wọn fọ wàhálà, ó wá ní tọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bá mi lọ gbé àwọn méjèèjì, kẹ́ bá mi dì wọ́n ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ onírin, ẹ dì wọ́n, ẹ sì kó wọn wá fún mi ní kíni o, ní Baghdad. Ọba kó wọn dé, wọ́n fìyà jẹ wọ́n, wọ́n ní kí wọ́n padà níbi ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé Qur'an sifatullah wa laysa bí makhluk. Kí wọ́n padà níbi ọ̀rọ̀ ń pé kíni o, Qur'an yìí sẹ́ ọ̀rọ̀ àmì ìròyìn Ọlọ́run ọba ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, nítorí pé ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba, ìròyìn Ọlọ́run ọba ni. Wọ́n ní ká padà ń bẹ̀, ló ní láéláé àlè padà ń bẹ̀, nítorí pé kí ni o, ohun tá a mọ̀ tó dá wa lójú ni. Khalifa wa ni tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ dá wọn padà, ẹ dá wọn padà lọ síbi tẹ́ kó wọn kó ní Baghdad. Ẹ bá ti dá wọn padà, ẹ sì má fìyà jẹ wọn bẹ́ẹ̀ títí kó fi dín gbé kí ni o, títí kó fi di wípé wọn ó padà. Ẹ̀rí wọ́n padà, àmọ́ ní ìgbà tí wọ́n ń padà wà lójú ọ̀nà, tí wọ́n ń padà kó wọn lọ bí tán kó wọn kó, ẹnì kejì Ìmáàmù Ahmad, Ọlọ́run ní kó padà kó láyé. Àmọ́ ní kó tó kó láyé, ń sọ fún Ìmáàmù Ahmad wípé tọ́ ìrẹ́ Ìmáàmù Ahmad, èèyàn kan ní ẹ tó jẹ́ pé gbogbo èèyàn ń tẹ̀lé ẹ, tó bá sọ lónìí pé Al-Qur'ani makhluk, gbogbo ayé ó tẹ̀lé ẹ o. Gbogbo àwọn èèyàn sì ti ń narùn báyìí, wọ́n ti ń wọ̀ ẹ́ pé kí ló fẹ́ sọ. Ẹ̀rí ó ní fattakillaha wathbut li amrillah. Ó ní tọ́ bẹ̀rù Ọlọ́run o, kó sì dúró lérí ohun tọ́lọ́run ọba sọ, má yẹ̀ wò tójú bá yẹjú, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, kóun má yẹ̀ wò. Ìmáàmù Ahmad sì dúró lérí bẹ́ẹ̀. Ẹni tí ń jẹ́ khalifa ń jọ́nà lọ́hùn, òun ṣaláìsí, ẹlòmíì tún gbóyè, nǹkan kan náà lòun náà tún gbé wá. Ẹ̀rí nǹkan kan náà lòun náà gbé wá, èrì bẹ́ẹ̀ náà lòun náà wà. Ìmáàmù Ahmad wọ́n tì í mọ́lé, wọ́n fìyà jẹ ẹ́, Wọ́n ní lára, ṣùgbọ́n Ọlọ́run ò ní kó padà o, kó níbi ń pé kí ni o, kó níbi ń pé àní Kùránì iṣẹ́ kalamullahi wa huwa sifatullah, ìròyìn Ọlọ́run ọba lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe kí ni o, kì í ṣe ẹ̀dá Ọlọ́run ọba, ohun tí ń jẹ́ ìròyìn Ọlọ́run ọba ni. Wọ́n wá ná, wọ́n fìyà jẹ, wọ́n gbé sẹ́wọ̀n, wọ́n fìyà jẹ fún ọdún gbọ́rọ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà Imaamu Ahmad rahimahullah kò padà kó lè rí ọ̀rọ̀ rẹ̀ títí ó fi wá di pé Almutawakkil ó fi wá gba oyè. Ẹ̀rí níkẹyìn ìgbà tí Almutawakkil tó wá gba oyè, wá ní ọ̀rọ̀ tí àwọn méjì tán síwájú mi, Almamun àti Alwathiq billah, ọ̀rọ̀ tí wọ́n sọ wípé kí ni o, wípé káwọn àyà sọ ká ní àkídà pé kí ni o, ká ní ìgbàgbọ́ pé Kùránì makhluqun min makhluqatillah, ọ̀rọ̀ ni ò wọlé, ó nu kó nínú kí ni o, kó nínú ọ̀rọ̀ tí ọba ń sọ, tí khalifa ń sọ. Wọ́n dá Imam Ahmad, ó dá padà sípò rẹ̀. Kódà kó tó di pé ọba yìí dé, ọba tó ṣíwájú òun tiẹ̀, wọ́n yọ̀ọ̀da Imam Ahmad, wọ́n yọ kó lẹ́wọ̀n. Àmọ́ wọ́n sọ fún wípé kí ni o, àfẹ́ rí ń gbé kó kó èèyàn jọ ń pò nǹkan wọn lẹ́kọ̀ọ́ o, àfẹ́ rí ń gbé kó lọ mọ́ṣáláṣí kan kó lóun ṣe wáàsí kan fẹ́yàn kan o, tábàárí á tún padà gbé ẹni o. Imam Ahmad wà ní nǹkan kan tí ń ṣe ní gbogbo àsìkò yẹn. Ẹ̀rí fún nǹkan bíi ọdún 5 kò ní nǹkan kan tí ń ṣe ju pé kókó lé rẹ̀ kó lọ mọ́ṣáláṣí kó sì padà wálé, kò ní nǹkan tí ń kọ́ lẹ́kọ̀ọ́. Ọmọ ilé ẹ̀kọ́ kan ò lè wọ́dọ̀ ẹ̀, kò lè lọ́kọ́ wọn lẹ́kọ̀ọ́ kan nu mọ́ṣáláṣí tí yóò fi wá di pé kí ni o, Al-Mutawakkil wá dé. Gbàtà Al-Mutawakkil dé, ó ní rárá o, ẹjẹ́ á dá Ìmáàmù Ahmad, ẹjẹ́ á dá padà síbi tó wà, nítorí pé ẹni òdodo ni, eré òdodo ló sì wà, ẹjẹ́ á ṣe kí ni o, káfílẹ̀ kó mọ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn. Ìmáàmù Ahmad tàrí ni ọ̀kan nínú àwọn olùjọ́sìn ni, ẹ̀rí olùbẹ̀rù Ọlọ́run sí ni. Ẹ̀rí Al-Imamu Marudhi ó ní kánà Al-Imamu Ahmad idha dhukira al-maut khanaqathu al-ibra. Ìmáàmù Ahmad tó máa dárúkọ kúlẹ̀gbẹ́ rẹ̀, ìmọ̀ ń banújẹ́, yóò máa sunkún. Kódà ìgbà míì wà débi pé ìrònú ni máa ń parun débi pé kì í rí rẹ̀ mọ́. Kódà ọmọ Ìmáàmù Ahmad tí a mọ̀ sí Abdullahi ibn Ahmad ibn Hanbala, ó ní dakhaltu alayhi yawma min al-ayyami fi ghurfatin mudlima fawajadtuhu mutarabbi'an yabki fakultu lahu ya abi. Ó ní tọ́ mo wọlé lọ bá bàbá mi jọ́ kan, mo wá rí i pé ó kájọ sínú yàrá ní sunkún. Kí ló ṣe ẹ̀yẹ rẹ bàbá mi? Ẹ̀rí kí ló ṣe ẹ́ tó jókòó tí wọ́n nìkan sunkún nínú kíni nínú yàrá? Ó ní ya bunay atafakkaru fil qabri wa ahwalihi atafakkaru fil yawmil akhir. Ó ní mò ń ronú náà ni, báwo lọ̀rọ̀ mi ó ṣe rí inú sàárè? Jama, báwo lọ̀rọ̀ tiwa ní ó ṣe rí inú sàárè? Mò ń ronú nípa ẹ̀dẹ́gbẹ̀rẹ̀ kìyàmà, báwo lọ̀rọ̀ tiwa ní ó ṣe rí? Ẹ̀rí báwo lọ̀rọ̀ tiwa ní ó ṣe rí? Èèyàn ló jókòó nínú yàrá rẹ̀ táwa sọ pé ẹnìkan ò rí mi, kí ni mo fẹ́ mọ sunkún ìranù kan fi ṣe? Subhanallah. Alimami Ahmad rahimahullah, ẹ̀kọ́ ni o. Wakana kódà Imaamu Ahmad tẹ̀rí ni ó jẹ́ ẹnìkan kánà kathiral ibada. Ẹ̀rí ó jẹ́ ẹnìkan tó ṣe pé ìmọ̀ yan náfìlà tó pọ̀, ìmọ̀ ṣèjọ́sìn tó pọ̀. Ẹ̀rí wọ́n ní nínú òru kọ̀ọ̀kan, fi kulli yawm, nínú ọjọ́ kọ̀ọ̀kan, ìmọ̀ yan náfìlà bíi 300. Ẹ̀rí eléyìí ò sì kọ́ pé kó má kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ o, eléyìí ò sì kọ́ pé kó má ṣe gbogbo iṣẹ́ Ọlọ́run ọba tí ń ṣe o. Jẹ́ pé ẹ̀kọ́ ń bẹ ń bí fáwa náà gan lára ọmọ rẹ̀ tí ń jẹ́ Abdullahi ibn Ahmad. Ẹ̀rí ó ròyìn pípọ̀ nínú ìròyìn, ó júwe pípọ̀ nínú ìròyìn kí ni o bàbá rẹ̀ fún wa tí ń jẹ́ Ìmáàmù Ahmad. Ẹ̀rí Ìmáàmù Ahmad gan lára òun náà gan lára wá sọ wípé nínú tó tọ́ka sí dáadáa tí Ìmáàmù Ahmad bó ṣe jẹ́ èèyàn dáadáa tó, ṣe bí Ànábì ti júwe fún wa pé èèyàn dáadáa, tẹ́ wá fẹ́ mọ èèyàn dáadáa, ìyàwó ẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ báwo ni ṣe ń ṣe sí ìyàwó ńlé, òun lẹ́ẹ̀fì mọ̀ pé èèyàn dáadáa ni. Ó ní tazawwajtu umma Salih, ó ní mo fẹ́ ìyá Salih tí ń jẹ́ ìyàwó mi, fa aqamat ma'i 30 sana, ó wá wà pẹ̀lú mi fún nǹkan bíi 30 ọdún. Ẹ̀rí famakhtalaftu ana wa hiya fi kalimatin wahida, èmi pẹ̀lú rẹ̀ Ọ̀rọ̀ ò pa wá pọ̀ kó wá jẹ́ pé a ní ìyapa ẹnu lérí gbólóhùn kan títí a ní ìyapa ẹnu rí. Subhanallah, fún 40, fún 30 ọdún. Ṣáwa náà máa yé gbà tó jẹ́ pé àwa àtàwọn obìnrin wa a ní kí ni, a ní ìyapa ẹnu. Kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o, kó kó wa yọ o, kó ṣàánú wa. Jama, Imaamu Ahmad ní ìgbà tó fẹ́ kú, tó kú ní inú oṣù Rabi' al-Akhir ní année 241, ẹ̀rí ó kú ní 241 ti hijra. Nígbà tó fẹ́ kú, ó fi kíní lẹ̀ fún wa, ó fi ogún lẹ̀ fún wa o. Ẹ̀rí ó fi ogún tó ṣe kíni tó pọ̀, ó fi lẹ̀ fún èmi àti yín, tó jẹ́ pé ogún ni a máa jẹ́ ni kò ní tán. Kí Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá kẹ́ ìmáàmù wa tí a mọ̀ sí kíni o, Ìmáàmù Ahmad ọmọ Hanbal. Nínú àwọn tó fi lẹ̀ fún wa, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ tíra ń bẹ tó jẹ́ pé Ìmáàmù Ahmad tó fi lẹ̀ fún wa. Nínú àwọn tíra tí Ìmáàmù Ahmad fi lẹ̀ fún wa tó jẹ́ pé àmọ̀ ká ní àlè ká tán, òun náà ní Musnad, al-Musnad. Ẹ máa gbọ́ Musnad Ìmáàmù Ahmad. Àwọn àfáà sọ fún wa pé nínú àwọn tíra sunna tó tóbi jù, akbaru dawawi ni sunna, tíra tó yẹ pé wọ́n kọ àwọn hadith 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 nínú ẹ̀ tó tóbi jù, òun náà ni Musnad Ahmad. Ẹ̀rí wọ́n ní hadith tí ń bẹ nínú rẹ̀ ó tó kíni o, ó tó 40,000, 40 000 hadith. Subhanallah, 40 000 hadith. Tó sì jẹ́ pé 40 000 hadith yẹn gan lára ó tún résumé ẹ̀ ni. Bí ó sì bẹ́ hadith, gbogbo hadith tí ó máa bẹ nínú ẹ̀ yóò máa jẹ́ kíni o, yóò máa jẹ́ 750 000 hadith yóò máa bẹ nínú kíni o, yóò máa bẹ nínú Musnad Imam Ahmad. Ẹ̀rí kọ́lọ́ ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìṣàánú, kọ́lọ́ kọ́mọ́ṣẹ́ ìbá kẹ́ Imam Ahmad. Àwọn tíra pọ̀ gẹ́gẹ́ bá ṣe sọ. Nínú àwọn tíra rẹ̀, òun náà ni tíra tí a mọ̀ sí az-Zuhud. Nínú àwọn tíra rẹ̀, òun náà ni tíra tí a mọ̀ sí as-Sunna. Ẹ̀rí a máa gbọ́ as-Sunna lil Imami Ahmad, as-Sunna. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni ọmọ rẹ̀ tí ń jẹ́ Abdullahi ibn Ahmad, òun náà ni tíra mi o tó yẹ gbọ́n padà sọ ní as-Sunna o àbí sharhu sunna. Àmọ́ as-Sunna yìí, Imaamu Ahmad gangan kọ tíra kan tí a mọ̀ sí as-Sunna. Nínú àwọn tíra rẹ̀, òun náà ni as-salatu wa ma yalzamu fiha. Ẹ̀rí irun àti ohun tó jẹ́ ọ̀ranyàn nínú irun, ó ṣe tíra nípa rẹ̀. Nínú àwọn tíra Imaamu Ahmad, òun náà ni alwara wal iman. Nínú àwọn tíra rẹ̀, òun náà ni al-ashriba. Nínú àwọn tíra rẹ̀, òun náà ni al-masail. Nínú àwọn tíra rẹ̀, òun náà ni fadailu sahaba. Ẹni gbogbo àwọn tíra yìí tí yẹn bá béèrè ní àwọn ibi tó ti ń ta tíra ńláńlá, a lè padà rí àwọn tíra yìí tí ó padà wúlò fún wa. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe bá wa kẹ́ Ìmáàmù Ahmad àti gbogbo àwọn ìmáàmù tó ṣíwájú rẹ̀ àti àwọn ẹni tí wọ́n wá lẹ́yìn wọn àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà tí a máa tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, tá a máa rìn lérí ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam fi jẹ́ kìyàmà. A rí i pé ìmáàmù Ahmad yìí ó jẹ́ ìmáàmù kan tó jẹ́ pé kí ni o, orúkọ táwọn èèyàn ń pè é tó ṣe kí ni tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáà, òun náà ni ìmáàmù ahli sunnati wal jama'a. Òun náà ni ìmáàmù àwọn àfáà oní sunna, àwọn mùsùlùmí tó yẹ pé wọ́n ń tẹ̀lé sunna Ànábì Muhammad, ìmáàmù wọn nìyẹn. Ìbéèrè wa ni pé ṣé àwọn ẹni tó kunú àwọn ìmáàmù náà, ṣé àwọn yìí ṣe ìmáàmù àwọn àfáà sunna, àwọn ní sunna ni? Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ìmáàmù ni ìmáàmù àwọn ní sunna, nítorí pé ìmáàmù àwọn àfáà sunna, ìmáàmù ńláńlá mẹ́rin la ní, àti wàá sọ àwọn ìmáàmù tó kù. Ìmáàmù Bukhari ìmáàmù wa ni, ìmáàmù Muslim ìmáàmù wa ni, Abu Dawuda ìmáàmù wa ni, ìmáàmù Nasa'i ìmáàmù wa ni, bẹ́ẹ̀ náà ni Abu Hanifa ìmáàmù àwọn àfáà sunna ni. Ẹ̀rí jẹ́ pé gbogbo ọ̀rọ̀ táwọn ẹni yìí bá sọ, nítorí pé àwọn náà wọ́n sábà sọ̀rọ̀ fẹ́ẹ́nu, gbogbo ohun tá a bá sọ tó bá bá tíra mu, tó bá bá alukur'ani mu, tó bá bá sunna nabi Muhammad sallallahu alaihi wa sallam, tó bá ti bá mu, òun náà ní kẹ́ tẹ̀lé, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ wa. Jẹ́ pé òun la ti gbọ́ yìí o. Kọ́lọ́ ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá wa kẹ́ wọn, kó kí àwa náà, kó jẹ́ kí á rí díẹ̀ mú nínú ìmọ̀ tí ń jẹ́ kí ni o, tí àwọn ẹni àná tí wọ́n fi ilẹ̀ fún wa, kọ́lọ́ sì jẹ́ ó wúlò fún wa nílé ayé, kọ́lọ́ jẹ́ ó wúlò fún wa tó bá di jẹ́ wọlé kìyàmà. Ọlọ́run máa ń lo bẹ̀ wá ń ṣe ọlá àti tóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣe ọba náà. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid. Subhanallah, subhanaka Allah wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر.